Tẹ́ bá ń wo fọ́nrán yìí, àwọn mùsùlùmí tínú ń bí nílùú Ifẹ̀ ni wọ́n protest wípé inú ń bí àwọn pẹ̀lú ìgbésẹ̀ tí táwọn kan ṣe ìkọlù sí wọn lánàá ní mọ́sálásí Ìdí Ọ̀mọ̀. Wọ́n lọ sí ààfin kábíyèsí Ọọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Tẹ́ bá ń wo fọ́nrán yìí, àwọn mùsùlùmí tínú ń bí nílùú Ifẹ̀ ni wọ́n protest wípé inú ń bí àwọn pẹ̀lú ìgbésẹ̀ táwọn kan ṣe ìkọlù sí wọn lánàá ní mọ́sálásí Ìdí Ọ̀mọ̀. Wọ́n lọ sí ààfin kábíyèsí Ọọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀. Pé Ọlọ́run ọba nìkan ló tóbi. Ọ̀rọ̀ tí wọ́n sọ náà ni pé láhìláhìlọ́lá, Ọlọ́run ọba nìkan lọ́ba tó tóbi, pé lẹ́yìn Ọlọ́run o, kò tún sí ẹlòmíì mọ́. Àwọn lẹ́rí tí èrò pọ̀ láwọn tí wọ́n jẹ́ mùsùlùmí. Ah, bàtà mi. Ààfin kábíyèsí la ti dé yìí. Àwọn agbófinró ò fún wọn láǹfààní àti wọlé. Ẹ̀yin tá a bá ń wò wá káàkiri lágbàáyé, àwọn Muslim Ilé Ifẹ̀, àwọn ni wọ́n protest yìí. Àwọn tí wọ́n ṣe orò lánàá, wọ́n ṣe ìkọlù sí ọ̀kan pàtàkì nínú wọn. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Justice must be done. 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 I need justice. Justice must be done. Justice must be done.
Wọ́n ní ká ní sùúrù. Ó yẹ, ẹjọ́, ẹjọ́, ká ní sùúrù. Rahman. Rahman.
Nobody try. Nobody try. Nobody try. Oh yes.
A gbọ́dọ̀ tẹ̀lé, a gbọ́dọ̀ tẹ̀lé. Bàbá wa ní olórí ẹ̀sìn ìlú Ilé Ifẹ̀. Inú ilé ògbọ́dọ̀ ní Bàjẹ́. Inú ilé Ifẹ̀ ò ní bàjẹ́. Inú ilé Ifẹ̀ ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ wá bá wa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ wa lágbára Ọlọ́run ilé ẹ̀fọ́ ní bàjẹ́. Adúpẹ́ lọ́lọ́ pé kò di òkú. Ẹ̀yin náà ò ní di òkú. Àjọ bẹ̀rẹ̀ àwẹ̀ ní. Àjọ máa káwé àwẹ̀ ní.
Ẹjọ́ ẹjọ́ asúlìlà.
Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run bá wa yanjú ẹ̀. Tó máa bá wa yanjú ẹ̀. Àwọn tí ọ̀rọ̀ kàn, mo fi ń ta ilé tuntun, ọlọ́pàá máa kó wọn. Kí ló sọ fún yín? Ọlọ́pàá máa kó wọn. Àjọ máa wọ́ra wa dé.
Ẹjọ́ asúlìlà. Ẹjọ́. Lásìkò ọ̀rọ̀ bàbá wa.
Ilé àbílẹ̀ àbí
Let's go to Mọ̀rẹ̀. Let's go to Mọ̀rẹ̀. Ọlọ́run tọ́jú bàbá wọn jẹ́ bàbá wọn. Ọlọ́run tọ́jú bàbá
Ilé òun ni
Why? No more ritual. Kò sọ́ọ̀ṣà mọ́.
Bẹ́ẹ̀ kò tẹ̀kẹ́ ọdún sẹ́yìn.
Ṣé bá ti ríra náà lọ?
Wọ́n ti ń ṣiṣẹ́ lọ.
Ẹ má bínú sáà, ìjọ ìṣẹ́jú kan sà. All right, all right. All right sir. Ẹ jọ̀ọ́, kí ló táwọn mùsùlùmí fẹ́ ònú wọn báyìí báyìí nílùú Ilé-Ifẹ̀ káàkiri? Ẹ mo fẹ́ màmá kọ́ wọn àtẹ̀lé mi ẹ one minute. Ó yá, ó yá, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀.
Kò sí ìgbà tó ṣẹlẹ̀ pé àwọn olórí ìsàfẹ́ wọ́n ń da àwọn mùsùlùmí fẹ́ láàmú. Ẹ dàgbà pé inú àwẹ̀ la wà, yàtọ̀ fún inú àwẹ̀ kọ̀ọ̀kan la wà. A lè má kírun ní ẹ̀ márùn lójúmọ́. Àsìkò tẹ́lẹ̀ lọ báyẹn ni àsìkò tí a máa ń pè ní asri. Tó yẹ sí ní aago 4 ọ̀sán. Inú mọ́ṣáláṣí ni wọ́n wà tí wọ́n fi lọ bá wọn, tí wọ́n fi lọ ń ṣe wọ́n léṣe. Tí ìbá ṣe pé ìmáàmù tó wà bẹ́ẹ̀ jẹ́ ọmọlúwàbí tó fi sùúrù gbà, tó bá wọn sọ̀rọ̀ pé à ẹ ní sùúrù, ẹ má ṣe wọ́n léṣe, kó tó di pé òun gẹ́gẹ́ ni wọ́n wá láti wá ṣe léṣe. Ẹ tó bá dẹ̀ ti dọ́rùn kan báyìí wò tá a bá fojú ẹ̀gbọ́n akátá òfin kò tí ì kúkú bẹ̀ tó ṣe ń sìn tó tó ṣẹlẹ̀ nìyẹn. Àwa ń sọ sí ìsìn pé eléyìí tó gẹ́, mùsùlùmí ò gbádùn eléyìí máa ń láyé àti láíláí. Eléyìí ní òpin tí ìlú Ifẹ̀ tó bá fẹ́ ṣòro wọn àníkà má ṣe o. Níjà wo ni wọ́n kó ara wọn jọ tí wọ́n ń ṣe orò tí mùsùlùmí lọ́ba bẹ̀ lọ́dún yìí? Àbí àwọn Kìrìsìtẹ́nì ní ẹgbẹ́ mùsùlùmí lọ́ba bẹ̀ lọ́dún níjọ́ tó sọ lọ́jọ́ tó ẹ̀kọ́jọ́ jímọ̀ náà máa làgùn níjọ́ tó kọ́kọ́ mùsùlùmí bẹ̀ lọ́dún. Eléyìí tó gbọ́dọ̀ dé òpin. Enough is enough.
Ẹ jọ̀ọ́, máa dárúkọ yín àti oyè tẹ́lẹ̀ mi. Ẹ ṣeun. Ọ̀lẹ́ ti gbọ́ lẹ́nu bàbá wa Àsàkà Ọláníyan. Wọ́n sọ̀rọ̀ púpọ̀ lórí ìgbésẹ̀ àwọn tí Adéṣiyàn, Sàkà Adéṣiyàn. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ lórí ìgbésẹ̀ táwọn tí wọ́n ń ṣòro gbé lánàá, pàápàá jùlọ láwọn mọ́sálásí Rátìbí eléyìí tó wà ní Ìlàrẹ́ nínú Ilé Ifẹ̀, níbi tí wọ́n ti ṣe ìkọlù sí imam ní ìdí ọmọ, tí wọ́n ṣe ìkọlù sí imam. Àwọn mùsùlùmí wọn fẹ́ ònú ẹ̀ pé kò yẹ kí eléyìí máa rí bẹ́ẹ̀, pé àwọn kì í kó bá ọdún tí wọ́n tó bá ń ṣe ọdún wọn, àwọn ò kì í ta pítí. Fún díẹ̀ yìí, kọ́ máa fún àwọn náà láàyè láti máa ṣe ẹ̀sìn wọn. Kọ́láwọlé Azeez Abiodun lórúkọ mi láti iléeṣẹ́ Oòduà 90.9 FM lórí òkè téńté Ajébándélé nílùú Ilé-Ifẹ̀. À ń jẹ́ kí tí yín di fi gbọ̀ngbọ̀n ṣe ń lọ pátápátá, a máa mú Tóyin létí. Ẹ̀yin tẹ́ wò wá, ẹ máa bá a share fídíò yìí kó káàkiri gbogbo àgbáyé pátá. Gbogbo ẹni tó bá wà kó máa bá a share, ẹ máa share, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín káàkiri, ẹ máa bá a pín káàkiri kó dé ibi tó yẹ kó dé. Ẹ bá a share káàkiri kó dé ibi tó yẹ kó dé.
Police are biased. Since yesterday tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, wọn make single arrest láti àná títí di òní. Police of Nigeria are biased.
Okay. Central Mosque ìlú Ilé-Ifẹ̀ lẹ́ ń wò yìí. Central Mosque ìlú Ilé-Ifẹ̀ lẹ́ ń wò yìí.
Bí wọ́n sílẹ̀ kẹ́jẹ́ ká rí iṣẹ́ tí wọ́n.
Wọ́n ṣe àkọ́kọ́ kò ṣẹlẹ̀ kejì.
Okay. Holiday. Ah, sẹ́yìn ilé ìjàre. Ẹ ah, yẹ kí n máa ti lọ báyìí o, máa gbé àbọ̀, máa bọ̀ lẹ́yìn bọ̀ báyìí. Wọ́n ti ń lọ sí Mọ̀rẹ̀ police station báyìí láti tún lọ fi ẹ̀hónú hàn bẹ́ẹ̀. Mọ̀rẹ̀ police station ló kù láti lọ fi ẹ̀hónú hàn bẹ́ẹ̀. Torí pé wọ́n ní ọ̀rọ̀ yìí, àwọn ò ní dẹ̀yìn àfi kí wọ́n mú àwọn tí wọ́n ṣe lábẹ́ ọ̀hún. Tí wọn ò bá ti mú wọn, àwọn ò ní dẹ̀yìn.
Àwọn èèyàn wa ti ń gba Mọ̀rẹ̀ police station lọ. Ẹ máa bá a ṣe àfihàn yìí káàkiri. Àwọn ẹlẹ́bọ ṣe ìkọlù sí àwọn mùsùlùmí nínú mọ́sálásí ni o, kì í ṣe ìta mọ́sálásí o, ní ìlú Ilé Ifẹ̀ eléyìí tí wọ́n pè ní Orírun Ayé. Ibẹ̀ ni àwọn ẹlẹ́bọ ti ṣe ìkọlù. Àwọn tí wọ́n ń ṣòro, wọ́n ṣe ìkọlù sí àwọn mùsùlùmí. Inú wa bí wọn pé à ń kírun lọ́wọ́, ẹ ṣe ìkọlù sí wa. Wọ́n ń kírun aago 4 lọ́wọ́ ni. Wọ́n láwọn ò ní gbà àfi kí justice kó ṣẹlẹ̀. Fún díẹ̀ yìí, lẹ́yìn bá wo fídíò yìí, ẹ máa bá wọ́n ní ọlọ́pàá ò tí àwọn ọlọ́pàá wọn fi ẹ̀sùn kan pé wọ́n tí ì rí yẹn kankan mú. Fún díẹ̀ yìí, ẹ bá share fídíò yìí káàkiri, ẹ bá pín kó rìn káàkiri àgbáyé.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه.
Bàbá ìmáàmù iléeṣẹ́ ọlọ́pàá ní Mọ̀rẹ̀, bàbá ìmáàmù iléeṣẹ́ ọlọ́pàá ní Mọ̀rẹ̀ ni wọ́n bá wa sọ̀rọ̀ báyìí. Ẹ bá wa share fídíò yìí káàkiri.
ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله ونبينا محمدا
Sallallahu alaihi wasallam.
Ọ̀gá wa area commander
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Èmi tí mo wá
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n wà ń bí, wọ́n wà ń bí.
Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀.
Area commander fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Area commander fẹ́ gbọ́ kí sọ̀rọ̀, ẹ farabalẹ̀, ẹ jọ̀ọ́.
Area commander fẹ́ sọ̀rọ̀, ẹ ká dín sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹni sùúrù, ah, sọ̀rọ̀ wọlé gan.
Wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́. Òun náà ló ń sọ̀rọ̀ yìí, area commander ló ń sọ̀rọ̀ yìí.
Bàbá ìmáàmù kò ti bá wọn sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti sọ ẹni tó ṣe kíní ẹ̀, wọ́n ti sọ fún wa. A máa mú àdàlà ṣèdájọ́ òdodo.
Area commander iléeṣẹ́ ọlọ́pàá ní Mọ̀rẹ̀, àwọn ni wọ́n sọ̀rọ̀ tán sí. Wọ́n ní ká padà sí mọ́sálásí. Area commander ti sọ̀rọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá Mọ̀rẹ̀ ní area commander wà ń bí, DPO Mọ̀rẹ̀ wà ń bí. Wọ́n ní àwọn máa arrest àwọn people yẹn. Wọ́n láwọn máa arrest ẹ̀, wọ́n láwọn máa arrest ẹ̀. Wọ́n láwọn máa arrest ẹ̀, wọ́n láwọn máa make arrest. Ẹ jẹ́ ká lọ, ẹ jọ̀ọ́.
Lawyer is involved. Don't worry. Our lawyer is involved.
Ẹ DPO sọ̀rọ̀. No, area commander ló sọ̀rọ̀. Ẹ area commander sọ̀rọ̀. Ẹ. Ma, ẹ bá ń ta.
By now, you are going to arrest them. By now, you are going to
Wọ́n ń bẹ àwọn èèyàn pé ká máa lọ, pé àwọn èèyàn ní ká arrest Ọbàtálá. Wọ́n làwọn máa mú, wọ́n làwọn ti lọ bí kí àwọn tẹ̀ káwọn pátápátá àti bàbá màmá. Wọ́n sọ àwọn máa arrest àwọn tó wà káwọn ti mọ̀ wọ́n, káwọn dẹ̀ máa kó wọn.
They will do it very well. I assure you.
Níbo là ń lọ báyìí? Ẹ́ ok, ah, ìrìnàjò ìjìnà o. Ẹ sà, ẹ sà, ẹ ṣeun, ẹ sà. Ok, ẹ ṣé o. Nínú àwẹ̀ ẹ̀rẹ̀ ká ṣe àdúrà wá láyé, Ọlọ́run á dá ọ. Èmi tí wọ́n gbé mọ́tò mi bá mi lẹ́yìn mi sìn.
Ẹ ǹlẹ́, àwọn èèyàn wò láti abroad káàkiri, so inú bí àwọn èèyàn gan. Sincerely, àdàdà náà dánwò yẹn lásán. A ti kúrò lọ́dọ̀, a ti kúrò iléeṣẹ́ ọlọ́pàá báyìí. Àwọn èèyàn wa tún ti mórí lọ sí ọ̀nà gáràjì Iléṣà. Wọ́n ní wọ́n á ṣe ìwọ́de yẹn káàkiri àwọn tó ṣe pàtàkì nílùú Ilé-Ifẹ̀ láti jẹ́ kó mọ̀ pé àwọn mùsùlùmí àwọn òkèrè o, àwọn náà wà ń bẹ̀ o, káwọn ògbọ́n kankan o, àfi kí iléeṣẹ́ ọlọ́pàá mú àwọn tí ọ̀rọ̀ yẹn kàn. Wọ́n jẹ́ pé máa yẹ pé tí iléeṣẹ́ ọlọ́pàá bá kọ̀ láti mú àwọn tó kàn, wọ́n ní àwọn ò tún padà wá. Ìwọ́de yóò ní tán àfi tí ọwọ́ bá tẹ gbọ́ àwọn tí wọ́n wà involved nínú ìkọlù eléyìí táwọn ẹlẹ́bọ yìí ṣe, tàbí kíní àwọn olóró tí wọ́n ṣe sí àwọn èèyàn wa nínú mọ́sálásí wọn níbi tí wọ́n ti ń kírun lọ́wọ́. Kì í ṣe ìta mọ́sálásí o, wọ́n sá wọn ní o, wọ́n fi àdá sá wọn àti àwọn nǹkan míì tí wọ́n tún ṣe tí ó tó kù díẹ̀ káàtó. Fún díẹ̀ yìí ló fa ìwọ́de àwọn mùsùlùmí káàkiri ní Ilé-Ifẹ̀. A ti lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, a ti lọ sí ààfin kábíyèsí Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀. Ní báyìí, àwọn èèyàn wá wọ ìgboro lọ láti fi ẹ̀hónú hàn wípé kí wọ́n ṣọ́ra fún pípa àwọn o. Ẹ máa bá a share fídíò yìí káàkiri, ẹ bá a share ẹ, ẹ lè mọ̀ wípé àwọn mùsùlùmí Ifẹ̀ wọ́n sùn rárá, wọ́n jí gìrì, wọ́n ṣetán láti gbégbèsè tó yakin lálá lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ máa bá a share káàkiri, ẹ máa pín, tẹ́yìn náà bá ti ń wò, ẹ pín, ẹ pín, ẹ pín káàkiri. Àwọn mùsùlùmí lè fẹ́ yarí lẹ́yìn táwọn orò ṣe ìkọlù sí wọn lánàá ní mọ́sálásí eléyìí tó wà ní ìdí ọmọ. Wọ́n fi àdá sá odidi ìmáàmù àti àwọn tó wà lẹ́yìn wọn. Èyí gan ló wá fa ìwọ́de oníwọ́ọ́rọ́wọ́ eléyìí tí ẹ̀sìn Islam ti kọ́ wa pé a gbọ́dọ̀ ya oníjàgídíjàgan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ànábì òní ká wá dákẹ́ tí wọ́n fi pa àwọn mùsùlùmí tán. Ní tí àwọn èèyàn yìí tó ń fi jáde lónìí nìyẹn. Ẹ kú wá santula akúṣẹ́. Ẹ̀yin tẹ́ ń comment, ẹ máa bá wa share káàkiri náà, ẹ máa bá wa share pé kí ìdájọ́ òdodo wáyé. Tẹ́lẹ̀ yìí bá dọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari, kò sí ní tó burú jù ńbẹ̀, tàbí ọ̀dọ̀ àwọn olórí ẹ̀sìn lágbàáyé, kírú nǹkan báyìí kó má tún ṣẹlẹ̀ mọ́ ní ìlú Ilé-Ifẹ̀. Ẹ máa bá wa share káàkiri báyẹn, ẹ máa pín kiri báyẹn. Irú fídíò tó yẹ ká share ní àwọn èèyàn lẹ́rí tó wà wájú yẹn. Inú mọ́sí ni wọ́n ti lọ ṣe ìkọlù sí àwọn èèyàn wa. Inú àmọ́ lọ́kọ̀ pé àti rìn àwa ti lọ nínú ìtì ń dùn lọ àbúrò àmọ́ ìpè àmọ́ ìpà ti lọ. Àwọn èèyàn ní ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé, justice must prevail. Aná lè dùn gáàjì lè ṣàyẹn náà. Pẹ̀lẹ́. Kẹ́yìn náà ṣe, kẹ́yìn náà gbẹ̀san, kẹ́yìn fi ajá wọn wà bẹ́ẹ̀. No, eléyìí ti kọ́ wọn lọ́gbọ́n. Máa fara káwọn jalè tó fi rẹ̀ ní báyìí. So mọ́tò ń dúró àbọ̀wọ́ ní mọ́tò ṣe máa record láti mọ́tò. Ah, it's not easy. Ṣùgbọ́n eléyìí a gbọ́dọ̀ ṣe fún Islam ni wàláì. Wọ́n ti fẹ́ẹ̀ pè mí pa láti ìdájí náà ti ń pè mí. Afa sísẹ máa bá afa. Kí ló ṣẹlẹ̀?
Ó fọ́ ni gan.
Òru ni mo mọ̀ tó máa ń gbòòrò.
Ẹ kàn tiẹ̀ destabilize everything lánàá. Àwọn èèyàn lẹ́yìn tí wọ́n ṣe ń protest yẹn. Ẹ máa share it. Ẹ. Èrò gan pọ̀ mẹ́ẹ̀. Ó dẹ̀ Ah, báwọn ní sí ní jáde ní táwọn yẹn ṣe kú díẹ̀ káàtó.
Nígbà àwọn èèyàn lè jáde tó.
Yàrá judicial la wà yìí, àwọn ìwà ti wà wájú pátápátá. Ó yá, disciplinary oníṣẹ́wù. Ẹ ọwọ́ ti ń ronú jẹ́ ń ṣe àìbá yẹn.